Ẹ lára ìgbòkègbodò wa nípa ti ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn tí gbogbo ayé ń pè ní coronavirus sí, láti rí i pé báwo làwọn èèyàn wá ṣe ń ṣe sí nípa ìfirakínra, àti pé pàápàá jùlọ báwo gan ló ṣe yí àwọn èèyàn sí. Ṣé àìsàn ìsáwọn èèyàn tiẹ̀ gbàgbọ́ pé ó wà, àbí wọ́n tiẹ̀ ń rò pé kò tiẹ̀ sí rárá? A wà ní ọjà gbajúgbajà tí wọ́n ń pè ní ọjà Sásá ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A fẹ́ wo bínú ọjà yìí ṣe rí àti pàápàá jùlọ ká bá àwọn èèyàn bíi méjì àbí mẹ́ta sọ̀rọ̀. Ẹ má bá wa ká lọ. Ẹ gbọ́, ṣé corona, ẹ gbọ́ só wà?
Ó wà. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kí ọkàn wà ń bíbà yìí rárá. So adẹ̀ máa bá a ṣe wọn létí ara wa. Tí a bá wọ bíbà yìí, a ní ọṣẹ tá a fi ń fẹwọ́, adẹ̀ lómi.
Kí lẹ wá fẹ́ kíjọba ó ṣe?
Nǹkan tí a fẹ́ kí ìjọba ó ṣe fún wa lápapọ̀ náà ni ètò oúnjẹ, torí ọ̀pọ̀lọpọ̀ láǹfààní àti jáde.
Àdúgbò bo la wà yìí?
Àdúgbò tá a wà ni wọ́n ń pè ní ọjà Sásá Market.
Nílùú?
Nílùú Ìbàdàn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mọ́mí, ẹ gbọ́, ṣé corona, ẹ gbọ́ só wà?
Corona wà lóòótọ́ o. Ní tí mo lè sọ ń bẹ̀ ni wípé kò sọ́nà míì ni. Tọ́nà míì bá wà ní àwa gan ò ní wá. Àti jẹ àti mú ló sọ wa dé bìbà. Àrògbọ́n dá sí rárá rárá. Ebi ń pa wá mọ́nú ilé. Tá a bá rọ́gbọ́n dá sí ni àní wọ́n sì ta ara bó tilẹ̀ wó mọ́.
Kí lẹ wá fẹ́ kíjọba ó ṣe báyìí?
Ṣèyí Mákindé ni o, kọ́lọ́mbà lọ́ra ẹ̀mí rẹ̀. A sì bá dúpẹ́ lọ́wọ́ àǹbá tó náà sì borí ní tó ṣẹlẹ̀ sí. Àwa ń bẹ̀ a fẹ́ jókòó lé lóòótọ́, ṣùgbọ́n kò sọ́nà míì. Kó fún wa ní nítorí ká fi máa jẹ, tá a fi máa mu. Tó bá ti fún wa lójúlé lójúlé bó ṣe ń ṣe ń lo ìbò, àá dúró ńlé.
Ọjà Sásá náà la sì wà ní abala àwọn tó ń ta àlùbọ́sà. Ẹ rí i pé a ti wo abala àwọn tó ń ta ata. Ẹ rí jókòó àwọn èèyàn, ẹ sì rí ìfirakínra, ẹ sì rí bí àwọn èèyàn ṣe ń lọ tí wọ́n ń bọ̀. Ẹ rí i pé ọjà yìí kò sí bá a ṣe fẹ́ ṣe, àwọn èèyàn gbọ́dọ̀ jẹ. What is your name?
My name is Adin Khalid.
Which market we dey so?
Sasa Market.
You believe say coronavirus?
I believe coronavirus dey here.
Coronavirus dey.
Yes.
But say you people una dey wash una hand for here for this Sasa market?
We are washing our hand when you put and so on.
Oya, speak am for Hausa now.
To what am I go say in Hausa language?
Coronavirus.
Coronavirus gaskiya ce, mun yarda coronavirus gaskiya ce a Najeriya, a duniya.
Then wetin you wan make government do?
Muna son gwamnati ta samu mana abinci da kuma magungunan da mu sha domin kiyaye coronavirus a Najeriya.
For duka duka?
Ko duka duka duniya gaba daya.
Abinci.
Abinci, muna son abinci, gwamnati ta kawo mana abinci a duniya mu samu.
Okay. Which market be this?
Sasa Market ne nan here, kasuwar Sasa ce nan.
In Ibadan?
Ibadan, Sasa Market, Ibadan.